Last relationship, ká ní pé ó wà toxic, you understand? Mi ò dẹ̀ expect pé irú nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ Because ìgbà tá a kọ́kọ́ meet, ẹ mọ̀ pé mo sọ tẹ́lẹ̀ pé mo wà ní relationship tó pẹ́ ni ẹ fún mi ní loving you ìgbà tá a start.
Máa ṣẹlẹ̀.
So ẹ mọ̀, nǹkan tó bá dẹ̀ máa ṣẹlẹ̀, èèyàn kì í mọ̀. Ó máa ti happen tán kíyàn tó mọ̀ pé, ah, ṣé ó yẹ kí irú nǹkan báyìí ṣe mí? In fact, èèyàn kan lè máa gbàdúrà pé Ọlọ́run máa kọ́kọ́ jẹ́ kí n rí nǹkan tó bá máa ṣẹlẹ̀ nínú relationship kí n tó máa wọ̀.
Relationship is a lot.
A lot, you get? But ẹ mọ̀, ilé ayé, nǹkan tó bá máa ṣẹlẹ̀ sẹ́dà kó máa ṣẹlẹ̀, kádàrá ni, àkọọ́lẹ̀ dẹ̀ ni. So my last relationship, in fact, tí bá ní kí n bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀, mo ò ní parí ọ̀rọ̀, ilẹ̀ dẹ̀ máa bá ó máa ṣú bá wa. But to cut the story short, you get, ó wà toxic gan. Mo dẹ̀ expect pé irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn máa padà ṣẹlẹ̀, because ìgbà tá a máa bẹ̀rẹ̀, loving you, caring, like mo máa digbá, mo máa dàwó tó ń show ẹ̀ fún mi, but later along the line, gbogbo ẹ̀ change tí mi ò dẹ̀ expect. So àdúrà mi fún àwọn obìnrin ni pé tá a bá máa yàn, ká máa gbàdúrà dáadáa, ká dẹ̀ máa farabalẹ̀, ká dẹ̀ má jẹ́ kí loving you kọ́kọ́ kó wọpọlọ wa, you understand?
Ọ̀nà àjẹ́ àgbọ̀.
Ẹ má jẹ́ ká sáré máa love. Then tó bá love ọkùnrin gan, má ṣú ẹ̀.
Jù.
Jẹ́ kọ́kùnrin yẹn kó máa rí ẹ pé, ah, ṣé mi mo wá love lágbájá ni? Ṣé kò love mi ni? Ìwọ dẹ̀ ló mọ̀ pé ó love ẹ̀. Má máa ṣú ẹ̀. Nǹkan tó kó bá mi nìyẹn. Mo jẹ́ kọ́kùnrin mọ̀ pé mo love ẹ̀, ó dẹ̀ padà affect mi. So
So what price did you pay for that love? Kí ni damages tí ó cause yín that took from you, something tó wà important tí kí ni ẹ gbà lọ́wọ́ yín pé again?
ah, Ọmọ, a lot o, because number one, like mo lose, you don't mo lose a lot of people. Mo lose ara mi. Ara mi, ó yẹ kẹ́ ti understand pé like nǹkan tí mi ò tó máa ṣẹlẹ̀ sí mi, mo padà ṣẹlẹ̀.
Sanity.
Then àwọn family mi, àwọn family ṣe ìyá mi, bàbá mi, gbogbo wọn kọ́ mi lọ́mọ, because wọn expect pé èmi tí mo ti ń bọ̀ láti ibì kan, mo tún máa lọ sí ibi tí kò yẹ kí n lọ, you get?
Àwọn òbí wa kẹ̀dẹ̀ rẹ̀ máa rò báyọ̀ ti kẹ́kọ̀ọ́ níbi tó ti ń bọ̀ pé bó ṣe better.
So mo lose a lot of things, but alhamdulillahi ṣá, mo ti ń recover.
Adúpẹ́.
Tí mi ò dẹ̀ gbàdúrà kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn tún ṣẹlẹ̀ sí mi. So it is well ṣá.
Wọn náà máa yọ wá tó bá kú.
Lágbára Ọlọ́run, ìyá mi.
Náà ṣàánú obìnrin. Obìnrin ṣàìbá àwọn èèyàn mọ̀.
Is well ṣá.
Wọn náà máa yọ wá tó bá kú.
Lágbára Ọlọ́run, ìyá mi.
Náà ṣàánú obìnrin. Obìnrin ṣàìbá àwọn èèyàn mọ̀.
Wọn ò mọ.
Wọn mọ̀.
Ẹ má bínú mà, ẹlòmíì máa ń ní pé à ṣọ́dẹ̀ lọmọ yìí ni, ṣé kò rí bẹ́ẹ̀ kó tó wọ̀ ni? My sister, kò rí bẹ́ẹ̀ o. Ìfẹ́ tó bá yẹ pé Ọlọ́run lè máa yọ ìfẹ́ kúrò lọ́kàn wa ni, ká má kàn tiẹ̀ love èèyàn mọ́, àní nífẹ̀ẹ́ ọmọ tá a bá Hey.
Let me tell you.
In fact, nígbà yẹn mo tún máa ń ní pé Ọlọ́run, kí ló dé tí mi ò pàdé bọ̀bọ́ yìí kí n tó ń pàdé lágbájá tí mo kọ́kọ́ pàdé, due to bó ṣe love mi? Okay, fine, mo fẹ́, okay, àwọn èèyàn tó máa ń sáré judge. Okay, ẹni pé kí ló dé tí lágbájá tó sáré láìṣerú ẹni tó yẹ kó ṣe fine tó. My sister, ẹ gbàgbé, àwọn èèyàn tún máa ń pòwe pé owó kọ́ nífẹ̀ẹ́ àbí owó nífẹ̀ẹ́ àbí, I don't understand. Owó kọ́ nífẹ̀ẹ́ o. Ó máa ní nǹkan tí ẹni yẹn rí lára ẹni yẹn tó fi wò pé jẹ́ kí n dúró kalẹ̀, jẹ́ kí n wulẹ̀ fẹ́ kọ́ dúró, kí n gba kádàrá mi. Then èmi lélẹ̀, nǹkan tó ṣe mí lélẹ̀, ẹ mọ̀ pé mo ti bímọ síbì kan tẹ́lẹ̀. Ọmọbìnrin dẹ̀ lélẹ̀, wọ́n máa Ọlọ́run jẹ́ ká máa rí kọ́ máa kà fún wa. Mo rò pé fine, ìgbà tí mo ti rẹ́ni tó ń fún mi ní loving you, tó dẹ̀ ń show caring, ẹni tó yẹ pé kò tí ì pé oṣù kọta meet, ó ti sáré plan pé kóun gbalé. And that time èmi ṣì wà street, mò ń jáde pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, kò sí kankan náà, ká kàn lọ club, ká ya picture. Mo pé ọ̀gbẹ́ni, ọmọbìnrin ni mí, ọmọkùnrin wà lọ́wọ́ mi, ṣé nǹkan tí lifestyle yìí mo fẹ́ kọ́ ọmọ mi máa dé bá ni? Ọmọ mi máa grow now. Tí bá continue pẹ̀lú irú nǹkan báyìí, nínú èpè àbádúrà ọmọ máa ṣẹ́ fún yàn tó bá dọjọ́ iwájú. So torí ẹ̀ mo ṣe pé fine, mo ti ríyàn tó ń show love pẹ̀lú mi, you get? Èmi gbogbo ọkàn mi gbà yẹn dẹ̀ lélẹ̀ ni pé ẹni tí mò ń bá nájà ni mò ń face. Mi ò tiẹ̀ mọ̀ bóyá ó níyàwó àbí kò níyàwó. Mo rò pé tó fi lè mú wá bá mi, ó ní interest.
Mi ò ní mind pé bóyá a máa fẹ́ra ọ̀ kínní kan. Èmi kọ́ rò pé ó kàn jẹ́ nìkan tó yẹ pé mo fẹ́ wà pẹ̀lú for the meantime, tọ́lọ́run fi máa ṣe ọ̀nà mi ní ire. Tọ́lọ́run bá dẹ̀ ṣe bẹ́ẹ̀ náà, tọ́lọ́run bá lóun máa wà pẹ̀lú, it's fine. Òun ló mọ bó ṣe máa tolé ẹ̀, you understand? So time ìgbà yẹn, mo ṣáà rò pé ẹni tó ń show caring, tó sáré rò pé jẹ́ kí n gbalé fún ẹ, jẹ́ kí n ṣe gbá, tó ti ń plan, you understand, àwọn oríṣiríṣi nǹkan pẹ̀lú mi, jẹ́ kí n lè wà pẹ̀lú ẹ̀, má jẹ́ kí n tún máa ní mo fẹ́ máa lọ síta pa You understand?
Gbogbo mi kékeré kan.
Kí dẹ̀ bímọ sójú kan. That's my own plan, thinking mi nìyẹn gbogbo ẹ̀ ń gbà yẹn. But ẹ mọ̀, ilé ayé, ọ̀tọ̀ ní bẹ́yìn ṣe máa máa plan, ọ̀tọ̀ ní bọ́lọ̀ ṣe máa máa plan. Kọ́lọ́n ṣáà máa ṣàánú wa, kọ́lọ́n má jẹ́ àṣìnà kan tó jẹ́ kí n gbà fún nìyẹn.
But let me ask you something.
Okay.
Dàbọ̀. Ẹ ti lọ sí olórogún lẹ́ẹ̀mejì báyìí.
Ẹ ó ti di méjì báyìí.
But ní kàfú alágbára Ọlọ́run bẹ́ẹ̀
But I'm sorry, ilé olórogún ẹlẹ́ẹ̀kejì, mi ò rí as ilé olórogún because ẹni tí mò ń bá dùn gbà yẹn kò tó lé ẹ̀ bí ilé olórogún, ó tó lé ẹ̀ equal, you understand? Like bó ṣe Okay, fine.
Yàtọ̀ títò yẹn.
Èèyàn mọ first wife as first wife, anybody ò ní business pẹ̀lú ara wọn. Mo dá wà nílé mi, òun àwọn yòókù yẹn náà dá wà nílé, anybody ò dẹ̀ tọ́ra wọn, you understand? So mi ò rí as orogún.
So tẹ́tí wàá bẹ́ẹ̀ yín.
Wọ́n dẹ̀ wọ́ díẹ̀ No, even though later padà jọ̀rẹ̀ tájọ́ ń bára wa sọ̀rọ̀, àmọ́ ní kí n ṣe wà òkè. Ìgbà míì wà tí bá fẹ́ bínú pé, ah, ẹ ṣáà má bínú o, a máa máa bá wọn, a máa máa lò bẹ́ẹ̀ ni, kọ́ ló ń ṣọ́ wa, kọ́ ló ń ṣàánú, àdúrà náà la máa máa gbà fún. You don't know all those stuff, you get?
Gbogbo yín ti wá wà bẹ́ẹ̀.
A ti wọnú ara wa débi pé, ah.
Ẹ kí wọ́n ní problem tí wàá ti gbogbo èèyàn ti
No problem. Àjà ọkọ gangan ló ń òun gangan ni ó ń ṣe tiẹ̀, you get?
Ó ṣe tiẹ̀.
Even though èmi ríra mi as pé mo fẹ́ single guy nígbà yẹn, mi ò ríra mi as pé mo fẹ́ ẹni tó ti níyàwó.
Tó bá ń bọ̀, for example, tó bá ń bọ̀ lọ́dọ̀ yín sìn, gbogbo ẹ̀wù ìyàwó second wife, first wife, ó ti bọ́ bẹ̀.
Ó ti bọ́ síbẹ̀.
Ọ̀dọ̀ títí wọ́n ṣẹ̀ṣẹ̀ ọkọ direct.
So tó bá dọ́dọ̀ mi, mo rí as pé Ok, ó ti dọ́dọ̀ mi o. Tó bá dẹ̀ ti lọ, ah, ó tún ti lọ o.
Oh.
Mi ò rí as pé, ah, ó lọ sọ́dọ̀ lágbájá, but mo mọ first wife as first wife. Kò dàbí ìgbà tí mo wà níbi tí mo wà tẹ́lẹ̀. Ẹ mọ̀ pé ibẹ̀ yẹn, àjọ ń gbé ni.
Ó gbogbo yín jọ ń gbé ni.
Same apartment mi ni, apartment àwọn ìyáálé mi ni, so asúnmọ́ra wa, jọ máa ń lọ ń serve bàbá yẹn nígbà yẹn. So ibẹ̀ yẹn, ilé olórogún nìyẹn.
Gbogbo yín máa gbóúnjẹ lọ the same time.
Exactly.
Mélòó la fẹ́ jẹ?
Ah, èyí tí wọ́n bá jẹ náà ni. So ẹ jẹ́ ká fi ibẹ̀ yẹn lẹ̀.
It is well.
Amen.
Ọlọ́run máa ṣàánú obìnrin.
Àmín Jésù.
Ẹ̀yin obìnrin, ẹ gbàdúrà o. Máa gbàdúrà, Ọlọ́run jẹ́ ká ṣìyàn. It's very very important.
Exactly.
Now, nínú nǹkan tẹ́ ti ṣàlàyé ń sìn, I want to ask a simple question.
Okay, ma.
It's simple and it's not simple, but I want you to be really sincere with yourself as a woman.
Yes, ma.
Now, kí ló mú yín pé ẹsẹ̀ tí mo kọ́kọ́ fẹ́ gbé yìí o, ibi báyìí ni mo fẹ́ lọ? You understand? Ṣé single guy o wá ni? Or they are not showing love the way you want them to show love? Tẹ́yẹ pé ibi tẹ́yẹ kọ́ ṣí ẹsẹ̀ sí yẹn ló ń show yín love. Ibi tí interest yẹn bá wà nìyẹn máa lọ anyway. Do you understand? But mo fẹ́ mọ̀ pé kí ló fà á? What's the reason? Why did you go into that step? Ìmọ̀ bẹ́ẹ̀, I understand nǹkan tí mo sọ.
Yeah, mo understand pé kí ló lè mú mi as ọmọdé. Ẹ jẹ́ kí n brief ẹ báyìí, kí n gbé kalẹ̀ báyìí pé ìwọ tó jọ́ ọmọdé, kí ló lè mú ẹ tó rò pé àgbàlagbà ló fẹ́ lọ fẹ́?
Àti pé bí wọ́n jẹ́ pé àgbàlagbà tó yẹ pé kò ẹ̀ bá ń lé.
Tó jẹ́ olórogún.
Exactly my point.
God bless you. Ẹ mọ̀ pé ilé ayé yìí kọ́ ló ń ṣàánú. Ọ̀tọ̀ ní bẹ́yìn ṣe máa máa rò nǹkan, ọ̀tọ̀ ní bí nǹkan ṣe máa máa wá. Ṣe rí, ọmọ kékeré ni mí, because tí bá máa sọ̀gbà tí mo marry ní ẹni tí mo fẹ́ yẹn at the age of 19. So mo kéré gan. Then mentality mi ó low. Mi ò rò pẹ̀lú mi ò ọmọ lẹ́sẹ̀ ọmọ àjẹbọ́tà, inú ilé ni mo máa ń wà. Mi ò Mi ò ń jáde, mi ò lẹ́gbọ̀n tó lé advice mi pé ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí.
Get inside.
So àwọn ẹni tí mo tún wá rò pẹ̀lú ńgbà yẹn tí mo wà ní school ló jẹ́ kí gbogbo lifestyle ẹ, ok, mo ti ṣetán láti tẹ̀ ṣetán, mo fẹ́ fẹ́yàn, mo fẹ́ marry. Then nígbà tí mo wà ní school ńgbà yẹn, mo ò lẹ́ anybody tí mò ń date, you understand? 100 level, 200, but ìgbà tí mo wọ 300 level, kò ṣe pé mi ò léyàn, but kí n tó wọ school, grandma mi, wọ́n máa ń sọ̀rọ̀ kan fún wa ńgbà yẹn pé tó bá súnmọ́kùnrin, school ló ń lọ yìí o, tó bá fi lè súnmọ́kùnrin, ó máa lóyún, tó bá dẹ̀ ti lóyún, ò ní kàwé mọ́ o.
So ọ̀pọ̀ mentality yẹn wà ní brain mi pé, ah, tó bá fi lè mú mi súnmọ́kùnrin o, mo máa lóyún, ìwé ti tán, mi ò ní kàwé mọ́, ẹ̀sìn ni o, kinní kan, báwo mo ṣe fẹ́ padà sílé o?
Brain. Tó bá súnmọ́kùnrin o, ìwé tán.
So ọkùnrin ń wá bọ̀, mi ò gbà k'anybody ṣe nǹkan kan pẹ̀lú mi, you get? Then mi ò nígbà yẹn gan, mi ò ní mind pé ok, mo fẹ́ fẹ́yàn. Ìwé tí mo lọ kà yẹn ló wà lẹ́mìí mi pé àníṣe èmi náà fẹ́ kàwé kí ní good result jáde, you get?
Kà.
Kí grade mi, kínú mi máa dùn báyìí, you understand? So along the line ṣá, mo meet sí ẹni tí mo meet.
Wọ́n lè meet wọn.
Ìyá mi, story ìgbà mi nìyẹn.
Èèyàn ló introduce yín àbí?
No, mo wọ́n ṣe kọ́ introduce mi, kò dẹ́ ṣe pé mo lọ meet wọn fúnra mi. Mo lọ fún ó ní cultural kinní tó máa ń ṣe ní every year, every month, Ọ̀rànyàn Day. Èmi dẹ̀ lélẹ́yìí, kí tó wọ school, mo kọ́ ṣe ọwọ́ hairdresser. So mo jẹ́ nìkan tó bẹ̀, mo dẹ̀ máa ń free pẹ̀lú yàn. Tí bá mọ̀ yín sìn, ẹ fún mi ní 5 minutes, àti dọ̀rẹ́ padà, ẹ má rò pé àti mọ́ra tipẹ́ tipẹ́.
I can tell she's like that o.
You understand? So that's one thing about me.
She's like that.
So ó ní woman kan, woman yẹn like mi, lecturer mi ni. Mo máa ń bá wọn dirun àdìmọ́lẹ̀ ńgbà yẹn. Ah, mo kọ́ àdìmọ́lẹ̀, mo máa dirun, ọwọ́ mi dẹ̀ dán gbà yẹn. So woman yẹn mo máa ń bá ṣerun. So woman yẹn wọ́n close, wọ́n relate mọ́ Ẹni yẹn.
ẹni yẹn.
So woman yẹn ló wá wò pé káwọn invite mi because àwọn like mi, àwọn like vibes mi, pé ká lọ ṣe kíní gan la lọ ṣe ń gbà yẹn, wait, àwọn waiters yẹn.
Ok, àwọn usher.
Usher, iṣẹ́ usher la lọ ṣe, a máa serve àwọn ọba ọba ọba, àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. So after gbàtà ṣiṣẹ́ yẹn tán, èmi àtọ̀rẹ́ mi á wò pé, ah, báwo la ṣe máa wà ní odidi ìlú báyìí tá a dẹ̀ ní mọ ẹni tó jẹ́
Alákòóso.
Alákòóso ìlú yẹn? Èmi mo wá sọ fún lecturer mi pé, ah, I dey wish láti mọ lágbájá lágbájá, káwa náà tẹ̀ lọ máa bùgá ń sùn pé àti meet ẹni báyìí, a dẹ̀ máa ya picture pẹ̀lú wọn o.
Ẹ ti rí báyìí rí o.
Ibi tá a sọ̀rọ̀ mọ́ nìyẹn. Wọ́n dẹ̀ torí bẹ́ni yẹn náà ṣe like mi, wọ́n dẹ̀ invite mi lọ sí ọ̀dọ̀ ẹni, a lọ kí wọn. Bẹ́ni yẹn ṣe rí mi báyìí, ẹni yẹn kàn sọ fún mi pé eléyìí ò bí àwà bóyá wà dàbí eré. Ẹ mọ̀ pé àwọn ọ̀rọ̀ míì gan máa ń wà tá a máa ń sọ nígbà míì tọ́lọ́run dẹ̀ máa ń ṣe àmì sí. Bóyá Ọlọ́run ló wá ṣe àṣẹ sí nígbà yẹn, because èmi ò rò pé mi ò ní mind pé mo ní mind pé bóyá mo fẹ́ lọ fẹ́ nìyí. Mind tèmi ni pé kí n lọ ya picture, kí n dẹ̀ lọ, kí n lọ mẹ́ni yẹn o.
Tí kẹ̀lẹ́ mí tèèyàn.
God bless you ma. Adẹ̀dẹ̀ bẹ́ẹ̀, ọdẹ láwọn like mi, ẹni yìí o, a máa fi ṣaya ni o, bọ̀ a máa jẹ́
Kò ṣe pé báyàn ló gbé yín lọ pé bàbá ìgbà àbí ṣe kínní.
A lọ kí wọn ni.
Mentality.
After àgbà tá a ṣiṣẹ́ tán.
Online warrior chọ́chọ́chọ́.
You get? A lọ kí wọn ni. So ibẹ̀ náà ti rí mi, wọ́n dẹ̀ láwọn like, àwọn dẹ̀ fẹ́ kí n kàwé because ẹni yẹn náà like kéèyàn kàwé. Mo dẹ̀ jẹ́ kó yé wọn nígbà yẹn. Gbà yẹn dẹ̀ lélẹ̀, mo ti fẹ́ parí, final year ni mo wà, pé ẹ jẹ́ kí n parí tán, kí n dẹ̀ tó kó tó di pé mi àti yín gan máa fẹ́ra, ẹ máa ní láti mọ ẹni tó jẹ́ ìyá mi, because mo rántí pé nígbà tí mo wọ school gbàràm ni bàbá mi kú. 2016 ni mo lose daddy mi.
Náà fọ̀run kẹ́.
Ìgbà yẹn dẹ̀ mo rà admission ṣíma. So mo dẹ̀ ṣàlàyé fẹ́ nìyẹn, ẹni yẹn dẹ̀ wò pé fine, àwọn máa ní sùúrù kí n parí. Mo dẹ̀ parí, mo parí tán báyìí, bàbá yẹn, ẹni yẹn ò jẹ́ kí n lọ mọ́, débi pé kí n tó jí láàárọ̀, wọ́n ti fi message pa mí pé like àwọn loving you o, ẹni tó jágbàlagbà yẹn o, wọ́n ń ṣò kẹrin owó, wọ́n kàn lè pè mí, "Ibo ló wà? Ó yá, wá gba owó. Ibo ló wà? Wá gbóúnjẹ wá," all those stuff. So kò jẹ́ kí n rò pé mo fẹ́ date Ẹlòmíì tó jẹ́ bóyá young guy ni o.
ẹlòmíì.
Mo ti, sorry, one thing about me, tí bá ti love èèyàn kan, mo like máa double date. Mo máa ń fẹ́ dúró.
100.
Ṣé mi ò rí fine boy? Ṣé mi ò rí fine man?
Fine girl.
But due to pé ẹni yẹn ṣì ń show caring, ó dẹ̀ ń show love pẹ̀lú mi, so mi ò rò pé mo tún lè padà lọ máa fẹ́ lòmíì, kí n ṣì wà pẹ̀lú ẹni yẹn until tẹ́ni yẹn bá fọkọ̀ pẹ̀lú mi. So reason tí mo ṣe stay pẹ̀lú ẹni tí mo wà pẹ̀lú, kó tó wá di pé Ọlọ́run ní pé gbogbo ẹ̀ máa tún rí bó ṣe rí. Kọ́lọ́n ṣáà máa fìṣọ́ ẹ̀ṣọ́ wa ṣá, ká má dẹ̀ gbégun eléegun, ká dẹ̀ máa ṣìnà. So nǹkan tí mo lè sọ ń pa.
Now tẹ bá.